Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ó ga jù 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 jù. Àsárí sáré dòkúbọ̀, àsárí náà ti wọ́ títí ẹ̀, àsárí wọ wàhálà 2026. Àwọn ọmọ ṣé Àsárí Dòkúbọ̀ gbẹ́nu sí mike, wọ́n tún pèrè gidi ọ̀rọ̀ ilẹ̀kùn. Tẹ́ bá gbọ́ pé wọ́n kà wọ́n rò, wọ́n kà wọ́n rò. 2026, ọdún no, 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 no gree for anybody, ọdún àìsàn. Ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, ẹ má jẹ́ agọ́ra wa pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn, ẹ jẹ́ ká dúró tán. Èmi àti yín, a ò mọbi tí Ọlọ́run máa gbà yọ láti fi yọ wá nínú ìgbèkùn wọn Nàìjíríà. Èmi àti yín, a jọ fi ojoojúmọ́ pariwo wípé ìyà tó jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà ti pọ̀ jù. Ọlọ́run jà fún wa, kó gbà wá kúrò nínú oko ẹrú, oko ìyà. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ bá mi kọ sí comment section. Now, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Ẹ wo irú iná burúkú tó ń jó àwọn ọ̀bàyéjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo Àsárí Dòkúbọ̀ tó sọ̀rọ̀ ẹ̀ di fàǹdà, tó sọ̀rọ̀ ẹ̀ di mighty. Ẹnujọ́ mẹ́ta yìí ló kò sí wàhálà tí kò tọdún tí kò tí bọ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ ẹlẹ́yìn Àsárí Dòkúbọ̀ ti rí pé ó ti tó lẹ́yìn Àsárí Dòkúbọ̀. Àwọn náà wá ṣe kí ni? Ọgbẹ́nu sí mic, ó wá bẹ̀rẹ̀ sí ní tú àṣírí, àṣírí tó jẹ́ wípé ó jọ wà láàrin wọn ni nígbà tó ń dùn tó ń dán fún wọn. Ohun tá a máa ń sọ fún ẹ̀yin èèyàn nìyẹn wípé má gọra ẹ, má bá wọn gbèsè ẹ̀yà burú, má bá wọn dúró síbi tó ti ń ṣiṣẹ́ bí, nítorí ibi tó ti ń ṣiṣẹ́ bí tó sá sí, ìjọ tí omi bá tọ́ lẹ́yìn ẹja ẹ̀, àwọn tó kọ́kọ́ ra tó wò bí wọ́n bẹ̀ ṣiṣẹ́, àwọn gangan ló kọ́kọ́ máa sọ ibi tí o máa kú sí. Òun lọ̀rọ̀ Àsárí Dòkúbọ̀ báyìí. Àwọn tó bá Àsárí Dòkúbọ̀ jẹ tí wọ́n pariwo Àsárí Dòkúbọ̀ àwà bàbá ẹyẹ yọ máa play video kẹ́ wá gbọ́ tí wọ́n pe Àsárí Dòkúbọ̀ ní bàbá àwọ̀, bàbá àwọ̀, their father. Ọlọ́run o, ẹ kú iṣẹ́. Tí wọ́n ní Àsárí Dòkúbọ̀ is their father, òun lẹ̀mí àwọn, òun láyé àwọn, òun ní gbogbo ìwọlé ìbọ́ta àwọn, tó jẹ́ wípé ibi tó bá ti darí ẹ̀fúùfù lẹ̀lẹ̀ wọn sí báyìí, ibẹ̀lẹ̀ fúùfù lẹ̀lẹ̀ wọn lọ. Ọmọ àti dẹ̀yìn lẹ́yìn Àsárí Dòkúbọ̀ o. Wọ́n máa ti dẹ̀yìn, wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní tú àṣírí nígbà táwọn náà rí wípé Àsárí Dòkúbọ̀ ti dé end of his life, ó ti dé end bus stop. Èyí tó kọ̀ sí kò lè ever ever gbérí mọ́. Nàìjíríà ò lè mọ̀. Benin Republic tó kó owó oògùn Nàìjíríà lọ, tó lọ fi establish sí Benin Republic, hàn lè mọ̀. Ẹyẹ yọ kò lè bọ́ bẹ́ẹ̀, kì í ṣe pé nítorí tẹ́ bá mọ ohun tó wà níwájú Àsárí Dòkúbọ̀, àátúbọ̀ tẹra mọ́ wípé Olúwa túbọ̀ fa ìjọba gbogbo wọn ya sẹ́ẹ̀ kí àwa lè bọ́ nínú ìgbèkùn. Ọlọ́run túbọ̀ da ìjọba wọn rú ká lè bọ́ nínú ìyàwó Nàìjíríà. Àsárí Dòkúbọ̀ ló wá dẹni tí àwọn ọmọọṣẹ́ wa bọ́ síta, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tú gbogbo àṣírí ayé ẹ̀, gbogbo bó ṣe ń pín ìbọn, gbogbo bó ṣe gbéṣẹ́ fún wọn, tó gba òbítíbitì owó lọ́wọ́ ìjọba Nàìjíríà, tó láwọn máa fi ra weapons, táwọn máa fi protect ìlú, táwọn máa fi ṣe this, táwọn máa fi ṣe that, tó jẹ́ pé at the end of the day, ìbọn méjìlá láyé fún, ọ̀pá méjì òun ló kó fáwọn èèyàn kọ́ lọ́ máa fi ṣe kíni, kọ́ lọ́ máa fi protect ìlú. Ẹ̀yin èèyàn, ẹ ti jẹ́ ká kọ́kọ́ gbọ́, ẹ jẹ́ kọ́kọ́ gbọ́dọ̀. Ẹ má gbàgbé o, Lady K African Store, ọjà wà o, ẹja wà, díjà wà, oògùn diabetes wà, African food lóríṣiríṣi ó wà ní Lady K African Store.
Àwọn aṣọ ọkùnrin, aṣọ obìnrin lọ́lọ́kan òjọ̀kan, ó wà ní Lady K African Store. Ní agbára Ọlọ́run, ọdún ayọ̀ lọ́dún ìbàjẹ́ fún gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe birthday, àbẹ́ ẹ̀yin tẹ́ ní ìdáwọ́ aṣọ lè máa lọ sí church, àsálátù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbẹ́ fẹ́ ṣe photoshoot, ẹ pè Lady K, aṣọ wà o. Ẹ já gbọ́ àṣírí àwọn ọmọ Asari Dokubo ẹ̀ ó loud gan. Ó yá, ẹ gbóhùn sókè. Ah.
Daddy,
Ṣẹgbọ́.
As we used to call you.
Asari Dokubo wá di daddy. Okay now.
Actually, I just dey wonder say you no dey talk like tight man o.
Korokoro.
I be Gemini Jonah, even if Henry and Occasion don die, from the beginning and the scratch of this game, and how you take come stand, we dey na, and you dey forget say na we be the Okeobulu children. Since we drop gun when we say King Ateke with you don settle peace, we say we no dey go carry gun again. No mean say we no be gun player o, as you know. Me, I no go go carry 150 come die for your head. Hence you know how all of us work out. Say you wey you dey come talk say na we come beg you for house. We no come beg you for house o. We no do any cult activity inside Bukuma here. We are only agitating for our right due to these facilities wey today NNPC dey come engage for maintenance, because na the same your people wey we dey agitate for our right na im still come enter with our people, come bring in war. Abi you no know?
No, no.
No, no. When we dey Esue, when dem don conquer us, you drove to Esue with your car. Tete was pursuing you like a child. Tell us something. Ateke was pursuing you like a child. You cannot stay in your house, Daddy. I can't call you by your name. You came and meet us. Henry was alive.
Mo wá.
Blackie was alive.
Kí n fi display ọjà.
Eminem was alive. The squad was a squad then.
Kò sẹ́ni tí ì lọ.
You say you dey worried to stay around your community and you go help us conquer our town so that you go come stay there, bring in IYC to get a base. Yes, because we wanted help, we accepted. And it was two rifle that you gave to us.
Ṣé ẹ gbọ́?
Daddy, when some people are dead and you're talking, talk like a man. Don't talk like, I don't even expect you. Don't talk like you are making pride of what you didn't do. You gave us two rifle, and the two rifle we use it to make sure IYC stand. You stand, you stayed at Okrota with us. The government was looking for you.
Eh?
We guided you. Instead of giving us a help, today, you are coming to collect, you are coming to site at our land and wanting to collect something by force with what we have used to play with. We don't fear guns.
Bye.
We don't fear guns. We as Bukuma boys, we don't fear guns. But no forget say we will be midnight workers o.
You don't forget.
And we no dey talk plenty. You no dey even follow us go fight na. You dey only order. Their bullet, their gun wey Iceland take for Buguma sef. Your multipurpose sef, na we strike collect that multipurpose come give you. Olo was alive. Njelo was alive. Today you are coming to spoil Deba, you are coming to spoil, but all the same, we dey Buguma, we dey wait and we dey see wetin you dey do. You came out for social media, you want to come and begin talk what is done.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣe ti rójú ayé lóde? Asari Dokubo fi àwọn ẹni ẹlẹ́ni, ó fi wọ́n gbogbo.
Ó fi wọ́n gba connection. Àwọn máa ṣe security, àwọn máa ṣe gbà, wọ́n máa ṣàwo, wọ́n gbowó jọ. Ó dẹ̀ fẹ́ lọ káwọn fìlà sí wa lóríṣiríṣi ní òkè wá display fún wa. Fìlà wà ó gbá òtútù dáadáa. Wọ́n fi àwọn èèyàn rúgbó, wọ́n gbowó, wọ́n ṣòwò Nàìjíríà mọ̀kúmọ̀kú. And this same Asari Dokubo, this same Asari Dokubo, òun náà ló tún tako ìtúsílẹ̀ àwọn èèyàn. Òun ló tako àwọn èèyàn. Òun ló sọ pé Nigeria is the best. Òun ló sọ pé Nigeria is good. Meanwhile, àwọn tó wà lábẹ́ títí ẹ̀, ìlò ẹrú ló lò wọ́n. Ìlò ẹrú ẹyẹ yòó, ìlò ẹrú ló lo àwọn tó wà lábẹ́. Ṣé wọ́n rí gbogbo àwọn tó wà lábẹ́ Asari Dokubo? Wọ́n ready àti fàájà fún. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ drama ni. Kẹ́ bá wo ìṣubú alágbára, máa rí rẹ nírí wípé o ò lè ṣubú. Máa rí rẹ nírí wípé Ọlọ́run ti dá ẹ tán. Máa rí rẹ nírí pé o ti tó tán. Ẹ wò kan tí Malami náà face. Malami face wàhálà, ìyàwó àtàwọn ọmọ face wàhálà. Malami tó sọ̀rọ̀ èdè alágbára nígbà case Chief Sunday Igboho, ó face wàhálà burúkú burúkú báyìí. Ìyàwó face, àwọn ọmọ face. Ó ti ń bẹ̀bẹ̀ sí pé kó release family òun, kó jẹ́ kóun dá face níbi tí wàhálà yẹn pọ̀ dé. Ọ̀rọ̀ tó wà Nàìjíríà sí, gbogbo wọn pátápátá ló máa jẹ breakfast. Ẹ̀rí tí bàbá Tinubu tí wọ́n ti gbóṣùbà fún President Donald Trump, ìyá oníyà, wọn ò fẹ́ kí Donald Trump kó wá gbé bàbá bó ṣe gbé president ẹ̀ tí bá ní pronounce orúkọ kan tí yẹn ṣiṣẹ́ bìí gíga bí jẹ létè. Wọn ò fẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀ sáwọn tó yẹ pé àti president àti ìyàwó ẹ̀ ni Donald Trump lọ gbé láti pàṣẹ ìwà ibi, nǹkan burúkú tó ṣẹlẹ̀ ní ìlú yẹn. Ẹni tí bàbá Tinubu tí oníyàwó aṣọ wọlé, because ọ̀rọ̀ tó wà Nàìjíríà sọmọ Yorùbá tàtà, ẹ má jẹ́ kó sún, ẹ má jẹ́ kó rẹ̀ wá. No going back ni Odùduwà nation, ẹ jẹ́ ká gbà á. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ Nàìjíríà sí, pẹ̀lú owó tí Donald Trump gbé, kò sẹ́ni tó mọ ibi tó máa já sí. Òun ló ní kálukú ni wọ́n ṣe ń bọ́ síta, tí wọ́n ṣe tètè ń ṣe fi style style. Àwọn ọmọọṣẹ́ tí ń da àwọn ọ̀gá wọn, àwọn ọ̀gá mi náà tí wọ́n ní àròjinlẹ̀, wọ́n ti juwọ́lẹ̀ fún Donald Trump wípé àjọ wà ní ibi tó bá ti lọ làwa náà lọ, wá bá wa fọ̀lú mọ́. Gumi, ọwọ́ wọn ti tẹ̀ ẹ́, ó ti wà lárọ̀ọ́wọ́tó wọn àti ìmọ̀ọ́rù tó wọ́n fẹ́ fi pa báyìí, because wọ́n mú Gumi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà, oh, àfi kí Elédùmarè kó ṣàánú wa. Wọ́n mú Gumi, àwọn Amẹ́ríkà mú Gumi, àwọn kan dẹ̀ tún dìde láti support Gumi pé kámẹ́ríkà fi Gumi sílẹ̀. Ṣé Amẹ́ríkà dédé lọ fún Gumi ni? Ṣebí nítorí Gumi sọ̀rọ̀ ẹ̀ ní godfather fún àwọn apààyàn. Ẹ wo adúrú èèyàn tó ẹ̀ṣẹ̀ kú recent, 162, 70 àwọn èèyàn wá ń kú, nine ibì kan, 16 níbì kan, ó wá ń pa àwọn èèyàn nísìnyí báyìí sí. Àṣírí ìdí tó fi wá pa àwọn èèyàn ní ìlú Ìlọrin ó ti tú síta, látara wípé kí ni ṣe mọ̀ wípé wọ́n ti mú ìlú Ìlọrin, wọ́n ti pín sílẹ̀ Haúsá. Bàbá Tinubu gba ìlú yẹn padà, according to bí mo ṣe gbọ́ ọ allege o, I don't know how true is it o, ṣùgbọ́n ohun tá a gbọ́ ni wípé that is the reason why táwọn people ṣe bínú strike ní ìlú Ìlọrin, tó fi wọ́n wípé àwọn Nigerian politicians, àwọn elédè míì, àwọn ló wà behind àwọn people yìí. Àwọn elédè míì tó jẹ́ Nigerian politicians, àwọn ló wà behind àwọn people yìí, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tí bàbá Tinubu tó gba Ìlọrin padà wá sí ilẹ̀ Yorùbá, tó ní wọn ò ní pe mọ́ Òkè Ọya mọ́, tó dé wá títorí ẹ̀ tó wá fẹ́ jẹ ìlú yẹn run, tó wá ń pa àwọn èèyàn ní ìpakúpa odidi ìjọ kan ṣoṣo, èèyàn 162? Kì í ṣe èèyàn 10, kì í ṣe 20, kì í ṣe 30, kì í ṣe 40, kì í ṣe 50, kì í ṣe 60, 162 ní ìjọ kan ṣoṣo. Ta ló fún àwọn people ní ìkìyà? Ta ló tì wọ́n lẹ́yìn? Ta làwọn godfather wọn? Ọwọ́ wa bá Gumi tí gbogbo ènìyàn mọ̀, kódà oyún inú ó mọ̀ wípé godfather àwọn bandit yìí òun ni Gumi. Oyún inú mọ̀. Kò sí country tí wọn ò ti mọ̀ wípé godfather àwọn bandit òun ni Gumi.
Tó wá jẹ́ wípé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ní ìjọba Amẹ́ríkà wá mú, tí àwọn kan tún wá dìde wípé kó fi sílẹ̀. Fi sílẹ̀ fún kíni? Ìlú Turkey tí bàbá Tinubu lọ, kí bàbá fura dáadáa, because Turkey ní Gumi lọ tọwọ́ fi tẹ̀ ẹ́. Májẹ̀mú wo ló wà nílùú Turkey pẹ̀lú Nàìjíríà? Kí ni àjọṣepọ̀ Turkey àti Nàìjíríà? Yóò mọ Yorùbá tata kẹ́ lè mọ̀ wípé tó bá jẹ́ pé tòótọ́ la nífẹ̀ẹ́ ìran wa, a ò gbọ́dọ̀ dákẹ́. Ṣé lọ́rọ̀ tó wà lẹ̀, ẹni tó bá ti lè dákẹ́ báyìí, táyà ẹ máa bá dákẹ́. Ẹni tó bá dẹ̀ ti dákẹ́, ó ti jẹ́ tán nìyẹn. Ẹni tó bá ti dákẹ́ ní ìkóríta tá a wà yìí sìn, ó ti jẹ́ tán. Gbogbo orílẹ̀-èdè pátápátá ni wọ́n mọ̀ pé Nàìjíríà hot burúkú burúkú lọ́wọ́. Yẹn bá mi ṣe ètò, kò sí orílẹ̀-èdè náà, kò sí ìlú náà. Kódà àwọn Bangladesh, wọ́n mọ̀ pé Nàìjíríà hot lọ́wọ́. India, wọ́n mọ̀ pé Nàìjíríà hot lọ́wọ́. Àwọn ìlú tó rúkọ wọn ò kọ́ mọ̀, wọ́n mọ̀ pé Nàìjíríà hot lọ́wọ́. Àwọn ìlú mi dẹ̀ ti mọ ibi tí Nàìjíríà máa end up sí, wípé kò sí nǹkan tó máa end up Nàìjíríà ju wípé wọ́n máa pín lọ ni. Èmi àtẹ̀yìn táwa fẹ́ kó pé ìlú wa, ìjà wa náà ń ṣiṣẹ́ tì, ìjà dúró lórí ẹsẹ̀ wa, ìjà ti wà tà láti wípé tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ṣé gbogbo wa là ń ro àròjinlẹ̀? Ṣé àsun àsun péye à ń jẹ́ kó máa ró lóko àyà wa wípé a fẹ́ bọ́, a fẹ́ pín Nàìjíríà, kó ní kálukú lọ́ọ́ lọ ẹ̀, kí gbogbo àwọn màmá màmá tí wọ́n ti fi àárọ̀ ọjọ́ ayé wọn ṣiṣẹ́ nílùú òyìnbó àtàwọn bàbá bàbá, kí wọ́n lè wálé wá sinmi, nítorí òwe Yorùbá náà ni wípé ilé làbọ̀ sinmi oko. Òwe Yorùbá ló sọ̀rọ̀ wípé ilé làbọ̀ sinmi oko, kó lè padà wá sílé. Àwọn olówó kan wà nínú àwọn ọmọ Yorùbá tó jẹ́ wípé Ọlọ́run gbà fún lókè òkun, wọ́n ní burúkú owó, wọ́n ready àti dá company tó máa bọ́ odidi state, tó máa bọ́ odidi state. Wọ́n ready àti kọ́, tí wọn ò gbójú síta. Wọ́n ń ṣe onílàòlàò, wọ́n ń ṣe social media person. Life ayé wọn kódẹ̀dì ni wọ́n fi lò ó. Ọlọ́run dẹ̀ gbà fún wọn, Ọlọ́run wà lẹ́yìn wọn, tó jẹ́ pé tá a bá pín Nàìjíríà tán, tí orílẹ̀-èdè Yorùbá bá dúró, irú gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ready àti wá sílé, wọ́n ready àti wá sílé láti wá gbé ohun tó dáa ṣẹlẹ̀ fún wa ní ìlú Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tọwọ́ bọ̀wé, ẹ jẹ́ ká dúró, ẹ jẹ́ ká continue àti máa pariwo. Donald Trump bá báṣẹ lọ, Donald Trump á fẹ́ pé àṣemọ́. Eléyìí ò ṣe parí ti bàbá Tinubu. Bàbá Tinubu ti tiwa ni wọ́n lọ́jọ́ kọjọ́, tiwa ni wọ́n lọ́jọ́ kọjọ́. Kí Sunday ọmọ Adéyẹmọ kó gba Yorùbá Nation fún wa lẹ́yìn ṣọ́gbà ní ti bàbá Tinubu bá wo ni, nígbà tí wọ́n ń ṣe Dúpẹ́ Onítìrì tó ní gbogbo àwọn èèyàn lòún fẹ́ kọ́ sẹ́wọ̀n lórí irọ́, lórí irọ́. Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká mọ ọmọ ẹni tá à ń ṣe, ẹ jẹ́ ká dúró gírí lórí ẹsẹ̀ wa. No going back lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ìran Yorùbá fẹ́ bọ́ nínú ìgbèkùn wọn Nàìjíríà. Gbogbo àwọn alágbára tí wọ́n làwọn di Nàìjíríà, gbogbo wọn ti ṣubú díẹ̀díẹ̀. Irú ẹ̀ ní Tàsárí Dòkúbọ̀ yìí, wọ́n ti ṣubú. Ọlọ́run ti ń fa ìjọba wọn yá, Ọlọ́run ti yẹ àga ọlá wọn, àga iyì wọn, Ọlọ́run ti yẹ. Ẹ jẹ́ káwa náà jáde tó, ẹ jẹ́ ká dúró tó. A fẹ́ dá dúró ní sẹ́ẹ̀, kò sí nǹkan méjì. Èmi máa ń sọ kinní kan pé kí wọ́n gbé òbítíbitì owó sílẹ̀ báyìí, kọ́ lè gbé kí ló ti pè Yorùbá Nation, kọ́ gbé dúró báyìí. Wàláhì, Yorùbá Nation ni màá mú, nítorí mo mọ̀ pé owó yẹn kò lè yọ generation mi kúrò nínú ìyà. Ṣùgbọ́n tí Yorùbá Nation bá dúró, ìyà máa dínkù fún generation mi. Ó tó gbogbo wa ò lè wà ókè o, ṣùgbọ́n ìyà máa dínkù, àlàáfíà máa tayọ̀. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó wà ní diaspora. Sorry to use this language, àwa gan ni ìyà ń jẹ jù, because àwọn tó wà lé ọrùn wa ló da gbogbo ẹ̀ sí, ọrùn wa ni wọ́n da sí. Nàìjíríà ti sọwọ́ di àgbá òfìfo, ó sọwọ́ di kòròfo. Àwọn kan dẹ̀ rí opportunity, wọ́n dẹ̀ kó owó Nàìjíríà, wọ́n dẹ̀ lọ fi invest sí another country, wọ́n dẹ̀ ń jayé fàmílétè kí tutọ́, wọ́n dẹ̀ ń wu ìwàkiwà. Àwọn tó wà lábẹ́ wọn, wọ́n sọwọ́ dẹrú. Tí Àsárí Dòkúbọ̀ bá fìyà jà àwọn ọmọ tó wà lábẹ́ ẹ̀ ni, wọn ò ní bọ́ síta wá sọ ohun tí wọ́n sọ yìí. Tí bá parọ́, ẹ bá mi kọ sí comment section. Tí kò bá jẹ́ olórí burúkú, tí kì í ṣe olórí olórí ire, Àwọn ọmọlẹ́yìn ò ní bọ́ta. Ṣebí wọ́n ní nígbà ìṣòro là ń bọ̀ rẹ̀. Tó bá jẹ́ pé ó jẹ́ èèyàn dáadáa ni, because ẹ̀yin kan sì ẹ̀ tún sọ ẹ̀ èèyàn ní Asari Dokubo, because tó bá máa sọ pé tí àwọn èèyàn bá sọ pé alágbájá ò da, ẹ̀yin kan máa bọ́ síta, ẹ̀ máa sọ wípé wọ́n da. Tí Asari Dokubo bá da ni, àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀ wọ́n ò ní jáde kọ́ wá gbẹnu sí mic. Àwọn people yẹn ready àti bàǹkan jẹ́, wọ́n ready àti mú passing tó máa finish Asari Dokubo finally, tí òfin ní jẹ́ ìyọ̀mọ́ láyé ẹ̀, tí wọn ò dẹ̀ ní gbùrú ẹ̀ mọ́, tó máa wọlẹ̀ bí àrà. Àwọn guys yẹn ready àti mú sílẹ̀ nípa Asari Dokubo. Wọ́n ready because wọ́n ti rí wípé kò sọ̀rọ̀ mọ́, omi ti tán lẹ́yìn ẹja ẹ̀. Ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Onílé ò ní fi wá sílẹ̀, alálẹ̀ ò ní fi wá sílẹ̀. Ìyà ìran Yorùbá máa dópin. Gbogbo ojú tó wo ṣó, gbogbo etí tó gbọ́, ẹ bá mi fọ káàgbòrò ayé. Kò sí ìwọ tó bá ti ń ṣe iṣẹ́ burúkú, tó bá ti ń da àwọn ènìyàn, ó máa padà dá ẹ́ ní. Asari Dokubo dáwọ́ Nàìjíríà. That is why táwọn ọmọlẹ́yìn ẹ̀ fi wá dà á. Ẹ jẹ́ kí lè kó jẹ́ ẹ̀kọ́ fún wa. Mo máa ń sọ fún yín wípé orí social media lèmi máa ti ń kẹ́kọ̀ọ́. Orí social media mo ti kẹ́kọ̀ọ́ tí mi ò ṣe kí lọ́bì mọ́yọ̀. Orí social media mo ti kẹ́kọ̀ọ́ tí mi ò ṣe báyọ̀ rojọ́ aláṣẹ́rẹ́. Orí social media mo ti kẹ́kọ̀ọ́ tí mi ò ṣe kí gbá kílíṣì mọ́yọ̀, nítorí ènìkan, nítorí ọ̀la ni. Ọlọ́ba jẹ́ àrí kò ṣe déédéé, mo gbá kílíṣì mọ́ kíní yìí sí yìí, kó di lọ́la kí kọ̀kọ́ ṣẹlẹ̀ sí kọ́ wá bá interview ẹ pé ìwọ àti ta ni kíní, ta ló ṣe gbá, ta ló ṣàwo. Adélágbájá ló gbá kílíṣì mọ́ òun lánàá. Àkóbá dàbá. That is why I don't call people, I don't mingle with people. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú ni, ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ká túyáyá, ká túyáyá. Elédùmarè á fún wa ṣe. 2027, ẹ jẹ́ sọ fún yín, kò lè gbé èmi àti yé. Wọ́n Nàìjíríà kò lè gbé wá. Mo tún ti sọ, wọ́n Nàìjíríà kò lè gbé wá. Kò sí bí Donald Trump ṣe lè fọ ìlú Nàìjíríà mọ́. Àwọn olórí wa fúnra wọn, terrorist ni wọ́n, ọ̀daràn ni wọ́n. Àfikọ́ pé Nàìjíríà, tí Donald Trump bá mọ̀ pé òun fẹ́ ṣoore fún wa, tó bá ṣe ń fọ gbogbo ogun bandit lọ, kó dé wá bá wa pé Nàìjíríà, kó ní kálukú máa lọ́ọ̀lù ẹ̀, kí oníkálukú máa lọ́ọ̀lù ẹ̀. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Ẹ wá ra ohun tí mò ń tà. Ṣẹ́rẹ́ àwọn fìlà yìí, ó wà lóríṣiríṣi. Ṣẹ́rẹ́ àwọn eléyìí náà, ó wà lóríṣiríṣi. Mo ní fìlà lóríṣiríṣi design, designer lóríṣiríṣi. Bákan náà, àwọn aṣọ ọkùnrin, aṣọ obìnrin, aṣọ gbogbo àwọn daddy daddy, gbogbo ẹ̀ ó wà níkalẹ̀ lọ́dọ̀ Lady K. Ẹ wò wọ́n. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ screenshot ẹ, ẹ send ẹ sí mi ní WhatsApp. Tí ẹ bá rí choice yín gan, tẹ́ dẹ̀ fẹ́ raṣọ, ẹ pè mí lórí WhatsApp video call. Màá fi àwọn ọjà wọ̀nyí yàtọ̀ sáwọn tí mo tún sí bíbá ẹ fún sample, àwọn ọjà tó ṣì kù nínú ilé, màá display ní fún yín. Mo lọ́dọ̀ Lady K, mi ò rí nǹkan tó wù mí. Mo ń fi àsìkò sọ fún yín pé irú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Ẹ máa rí ohun tó wù yín ṣáà ni, ẹ máa rí ohun tẹ like. Gbogbo àwọn aṣọ yìí sì ló ní ṣòkòtò, up and down ni wọ́n, up and down òun làwọn aṣọ tẹ́ ẹ wò lọ́wọ́ mi. Gbogbo ẹ̀yin tí ẹ need native lọ́lọ́kọ̀ òjọ̀kan, ẹ pè mí, ó wà available. Tọkùnrin wà, tóbìnrin wà. Mo ní aṣọ fún àwọn tó bá sanra, tó ga, àwọn tó fit dáadáa. Mo ní aṣọ fún yín tó dẹ̀ máa size yín, tó máa fine lára yín, tí kò ní kéré fún yín rárá. Bákan náà dẹ̀ ni mo ní fún àwọn tó sanra náà tí wọn ò ga. Mo ní àwọn aṣọ tẹ́ lè ṣe kéde, tẹ́ lè fi rock ẹ̀. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn jewelries, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn wig lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Àwọn wig wà. Ẹ má bínú, mo rántí kankan, mo sáré lọ wò. Àwọn wig wà lọ́lọ́kùn òjọ̀kan, má jábọ́. Àwọn wig wà lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Bákan náà, àwọn nǹkan ètò àdúrà, àdúrà ló ń gba agbára kọ́. Ṣẹ́rí tẹ́ ẹ bá tiẹ̀ lo nǹkan àánú, ẹ kàn máa lo nǹkan arọ́bì gbogbo nìṣe ẹ̀yọ́nú. Kò sẹ́ni tí ò nílò ẹ̀yọ́nú. Gbogbo ibi tá a bá dé, kọ́ máa yọ́nú sí wa, ká má gbogbo alátakò. Kò sẹ́ni tí ò ní di nǹkan ẹ̀yọ́nú. Mo wá ń lo iṣẹ́, mi ò ní gbàdúrà. Ẹjọ́, ẹ má ṣe bẹ́ẹ̀. Àdúrà ló ń gba agbára kọ́. Anything tẹ́ bá lò, ẹ tún máa fi àdúrà tì í. Ẹnu wa yìí, àṣẹ ni. Báìbù náà dẹ̀ sọ, ó ní ká béèrè lòun máa fi fún wa. A gbọ́dọ̀ máa fi ẹnu wa béèrè tá a bá ṣe ń lo iṣẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn iṣẹ́ lóríṣiríṣi tẹ́ lè lò, ẹ kàn sí mi.
Ó wà available any country, bàbá yín send ẹ̀. Ojú òní tí wàá bí ní wáyé tí láṣẹ Èdùmàrè. Ẹni tí tẹ bá fẹ́, ẹ kàn sí Lady K Ìfẹ́ Olúwa. Ẹ̀yin tẹ bá fẹ́ wo location store mi, tẹ bá fẹ́ wá sí store mi, ẹ lọ sórí Google, ẹ type Lady K African Store, kẹ́ lè bá wa rate views share store wa náà, ẹ bá mi rate ẹ níbẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ má gbàgbé láti bá mi share, kẹ́ lè bá mi subscribe sí YouTube channel mi. Ẹ má gbàgbé àwọn ẹja gbígbẹ tó fine dáadáa tẹ́ lè fi rò fọ́, ẹ lè fi díta, ẹ lè fi sọbẹ̀ ẹ̀gúsí. Mo ní wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan àtàwọn edé ńláńláńláńlá, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ̀gúsí lílọ̀ big big pack, ó wà ní Lady K African Store. Ata gógó tó ta dáadáa, àsìkò tútù la wà yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn spicy ata tó ta dáadáa, ata gógó, ó wà ní Lady K African Store, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ẹ pè mí. Èlùbọ́ iṣu wa ti tán, but mo nígbàgbọ́ ṣá pé very soon ẹ ọjà container mi máa dé, so èlùbọ́ máa wà, rice ọ̀fadà, everything, oríṣiríṣi oúnjẹ ó máa wà ńbẹ̀, títí dórí poundo yam ó máa wà. But for now, sẹ̀mó wà, gàrí wà. Àní gàrí white mọ́, gàrí yellow nìkan ló kù. Ẹ̀yin tẹ́ bá nídìí gàrí yellow, ó wà available, ó dẹ̀ fine dáadáa fún ẹ̀bà. Gàrí yellow tó fine dáadáa fún ẹ̀bà, ó wà available. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tí yóò máa tún máa rí yín.